Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fish. Àbẹ̀wò ti fi ṣàbíṣà. Àbẹ̀wò. Àbẹ̀wò alẹ́. Ọlọ́run wọ́n dúró sí ẹ̀yà wọn bẹ́ẹ̀. Wọ́n ṣe náwó ìfowó wa ní dọ́là rẹ̀ lọ́nà oníṣẹ́ ńlá. Tó bá délé. Bàbá láàfin, àtàdá mi láàmìdì, Lámìdì Adéyẹmí. Ikú bàbá yẹyẹ o. Olóòtú ọmọ àdàbà níjà. Akọ́láwọlé olóòtú bàbá wa. Kọ́láwọlé mi olóòtú o. Tọ́jà bẹ́ o. Ọbẹ̀ o. Yàrá bẹ́ o. Ìyálọ́jà mi àbẹ̀ omi o. Ọ̀yọ́ àbẹ̀ omi o. Yẹ́nàlá àbẹ̀ omi o. Ìlú Ọ̀yọ́ àbẹ̀ omi o. Ìlú Ọ̀yọ́ àbẹ̀ omi o. Ìyálọ́jà mi àbẹ̀ omi o. Ìlú Ọ̀yọ́ àbẹ̀ omi o. Ìyá mi àbẹ̀ omi o. Olóòtú ọmọ àlàbáríkà. Olóòtú ọmọ àlàbáríkà. Ẹgbẹ́ kọ̀kọ̀kọ̀. Wọ́n náwó bẹ̀ o. Wọ́n lájà lórí o. Wọ́n náwó bẹ̀ o. Wọ́n lájà lórí o. Wọ́n náwó bẹ̀ o. Wọ́n náwó bẹ̀ o. Wọ́n náwó bẹ̀ o. Olóòtú ló náwó bẹ̀ o. Ọmọ àdáwà nìkan olóòtú mi o. Bàbá wa ọmọ àdábáríyà. Bàbá wa bàbá tí wà nìbàdàn rèé. Ìyàwó lórí ọ̀lẹ́ l'Amẹ́ríkà. Ìyàwó l'Amẹ́ríkà rẹ̀. Ìyá tí máa wọlé wọn. Àbá ṣùṣì. Mọ́gàjí. Mọ́gàjí olóòtú kọ́lá wọlé ọmọ àdàbọ̀nìjà. Kókó nínú olóyè gbogbo ti Ìbàdàn. Bàbá tí ó yá mi. Ọmọ mi ń gbọ́. Bàbá tí kò ní ju wọn. Ẹnu wọn sọ̀rọ̀ bàbá yìí. Láti orúkọ rẹ̀ sì yá mi lóríire. Ẹ̀ta wá sásí lábẹ́rẹ́. Tí wọ́n náà á kúkú yìí. Ọmọ dàbà níjà. Ó ṣe. Ẹ̀yin ló ti màmá tó. Wọ́n dájú ọ́. Ẹ̀yin ló ti mọ̀ dáadé jù wọn. Kú tọ́jú bàbá mi. Ó lè tó àdàbà níjà. Wọ́n dájú wọn ó kárẹ̀ ó ṣe. Jù wọ́n kọ́ o, jù wọ́n kọ́ o. Ọmọ kọ́lá olóòtú jù wọ́n kọ́ o. Ẹ̀yin lójú Elédùmarè ìbá jù wọ́n kọ́ o. Ẹ̀yin lójú Elédùmarè jù wọ́n kọ́ o. Olóòtú, olóòtú. Kọ́lá wọlé mi o, olóòtú. Kọ́lá wọlé mi o, olóòtú. Ọmọ àdámọ́ ní ìjà olóòtú. Ọmọ àdámọ́ ní ìjà olóòtú. Ẹ̀yin lójú Elédùmarè yẹn. Ẹ̀yin lójú Elédùmarè yẹn. Amẹ́ríkà connection ojú. Àwọn tí kọ́lé olóòtú.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.